Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Adéyanjú ti sọ̀rọ̀ sí Tinubu lórí èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ, tó sì ní ẹ̀wọ̀n ló yẹ kí Tinubu wà. Afẹ́nifẹ́re ló ti ń pinnu àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n sì dúró lórí ọlọ́pàá ìpínlẹ̀ àti àtúngbéyẹ̀wò ìwé òfin ilé wa. Lórí ọba aláyé kan tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ògùn, àwọn ọlọ́pàá ni wọ́n ti rí àwọn ọ̀rọ̀ díẹ̀ tí gómìnà Abíọ́dún sì béèrè pé kí wọ́n rọ́wọ́ tó ẹni tó ṣekú pa ọba aláyé náà. Lẹ́ẹ̀kan sí i, àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Àbújá ló tún ti títì pa látàrí ìyanṣẹ́lódì àwọn olùkọ́. Nílẹ̀ òkèèrè, Pope Francis ló ti pe ìpè fún àlàáfíà lórílẹ̀‐èdè Ukraine. Lábala ìròyìn eré ìdárayá, bó ti di wípé ikọ̀ Cameroon náà ló ti wá di wípé ó ti kúrò, òun náà ló ti ní bákan lẹ́yìn ìgbà tí ikọ̀ Super Eagles kúrò nínú ìdíje ti AFCON. Ọ̀rọ̀ ọ̀hún náà ṣì wà nílẹ̀ báyìí. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Dèjì Adéyanjú tó jẹ́ ajìjàgbara àti gbajúmọ̀ ló ní Bọ́lá Tinubu tó jẹ́ aṣáájú àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, òun ló yẹ kó máa jẹrà lẹ́wọ̀n báyìí kàkà tí yóò fi máa sáré kiri fún ipò ààrẹ. Adéyanjú ló sọ̀rọ̀ yìí sí Tinubu léyìí tí wọ́n ní wọn mọ ọ̀nà ibi tí Tinubu gbà rí gbogbo àwọn owó ẹ̀, léyìí tó sì di wípé ó ní ogunlọ́gọ̀ bílíọ̀nù ní orúkọ rẹ̀. Nígbà tó sọ̀rọ̀ yìí, arákùnrin náà tọ́rọ̀ kàn náà ló sọ̀rọ̀ nípa ìpinnu Tinubu láti díje du ipò ààrẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí ò bu iyì kún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjìjàgbara ọ̀hún tó fi ìlú Àbújá ṣe ibùgbé, òun ló fi ojú kòtò tó sì sọ̀rọ̀ wípé àjọ tó ń rí sọ̀rọ̀ ṣíṣe owó ìlú kúmọkùmọ, ìyẹn àjọ EFCC, ló ti kọ̀ láti kọ ìwé ẹ̀sùn sí Tinubu láti ti pè é fún ìgbẹ́jọ́. Gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ, ó ní ó jẹ́ ohun kan tí ò dáa tó láti rí wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní ẹnì kó jẹ́ ẹnìkan tí kò ní ìwà òótọ́ àti ìwà tó dáa, àti tó sì tún jẹ́ wípé ó jẹ́ ẹnìkan tí ó ní ìjàgídíjàgan pàápàá láti jẹ́ láńlọ́ọ̀dù gbogbo ìpínlẹ̀ Èkó, léyìí tó sì tún fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó fẹ́ ṣubú nínú àkókò yìí. Bákan ní Tinubu tí kò mọ ohun kankan nípa ohun tó ti ṣe kọjá àti àwọn ọ̀nà tó gbà rò rẹ̀, òun náà ló sì ní ó púpọ̀ báyìí, léyìí tí wọ́n sì wò wípé kí wọ́n pè é pé kò yẹ kí ọ̀rọ̀ òun kó rí bẹ́ẹ̀. Tinubu náà ló sì tún jẹ́ pé láìpẹ́ yìí ló fi tó aláṣẹ Muhammadu Buhari létí nípa èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún wá ní òun ó sì tún ṣe àwọn àyẹ̀wò àti àwọn ìbéèrè káàkiri nípa dídíje du ipò ààrẹ tí Adéyanjú ti sọ̀rọ̀ gba Tinubu lórí wípé ẹ̀wọ̀n ló yẹ kó wà kàkà tó fi ń díje du ipò ààrẹ báyìí. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àti ìṣe ti àṣà Yorùbá, ìyẹn àjọ Afẹ́nifẹ́re, ló ti kéde wípé àwọn ò tún gbé ẹgbẹ́ òṣèlú tuntun dìde ṣáájú ètò ìdìbò ọdún 2023. Àjọ ọ̀hún náà ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun léyìí tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ wọn tó wáyé ní ilé ẹnìkan tó jẹ́ adelé aṣáájú wọn, Olóyè Ayọ̀ Adébánjọ, lágbègbè Sànyàgbó ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Afẹ́nifẹ́re ni wọ́n wá kọ̀ ní wọ́n forúkọ ẹgbẹ́ òṣèlú náà síta àti ìgbà tí wọ́n ṣiṣọ́ lójú ẹ̀. Adébánjọ ló sọ̀rọ̀ ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe, léyìí tó di wípé àwọn tí wọ́n jẹ́ aṣáájú àtàwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti gbogbo ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi náà ni wọ́n péjọ síbẹ̀. Bákan náà ló ní àjọ ọ̀hún ni wọn ò tí ì ní ìyípadà ọkàn láti kópa nínú ètò ìdìbò tó ń bọ̀ láìpẹ́ yìí, àfi tí wọ́n bá tó ṣe àtúngbéyẹ̀wò ìwé òfin àti tí àtúnṣe bá bá orílẹ̀-èdè yìí. Bákan náà ló ní wípé àwọn ò fẹ́ gbárùkù ti ẹnikẹ́ni, ṣùgbọ́n tí àwọn ò dá ẹgbẹ́ òṣèlú tiwọn sílẹ̀, léyìí tí wọ́n sì ní àwọn onígbàgbọ́ nínú ètò ìdìbò àyàfi ìgbà tí àyípadà bá bá òfin orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì tún di wípé ó rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n mọ̀ bí wọ́n ṣe ètò orílẹ̀-èdè Nàìjíríà débi tí Yóò fi ní àtúntò. Afẹ́nifẹ́re náà ló sọ̀rọ̀ wípé ó jẹ́ ohun tí wọ́n bá lè ṣe, pàápàá tí wọ́n bá sì rí wípé àwọn tó fẹ́ jẹ́ kó orílẹ̀-èdè kó túbọ̀ tún gòkè àgbà sí, wípé eléyìí náà ni ó túbọ̀ tún ràn lọ́wọ́. Bákan náà ló ní iṣẹ́ ṣiṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn náà ni yóò túbọ̀ tún ràn lọ́wọ́, pàápàá bí wọ́n bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí. Eléyìí náà ni ó túbọ̀ tún ran orílẹ̀-èdè Nàìjíríà púpọ̀ lọ́wọ́, pàápàá lórí ọ̀rọ̀ ààbò eléyìí tó dojúkọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ikú ọba aláyé ti Agodo níjọba ìbílẹ̀ Ewékòró, ìyẹn Ọba Àyìndé Ọdẹ́tọ́lá. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá tó sọ̀rọ̀ ní eléyìí tó ní wọn kọ́ mọ́ fi orúkọ òun síta náà ló sọ lọ́jọ́ Ìṣẹ́gun wípé àwọn iṣẹ́ ọlọ́pàá náà ló ti di wípé wọ́n ti buwọ́ lu ọ̀rọ̀ ọ̀hún, léyìí tó sì di wípé wọ́n ti ní àwọn ọ̀rọ̀ kan díẹ̀díẹ̀ tí wọ́n lè fi mọ ohun tó ṣẹlẹ̀. Bákan náà ló ní àwọn tí ń rí àwọn ohun kan táwọn lè ti rí ní àwọn àkọsílẹ̀ nípa àwọn tó ṣekú pa ọba aláyé, léyìí tí àwọn dẹ̀ mọ̀ dájú pé ọwọ́ tẹ̀ wọ́n láàrin ọjọ́ díẹ̀ báyìí. Ọba Adétọ́lá àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mẹ́ta náà ni wọ́n ṣe ìkọlù sí tí wọ́n sì dáná sun nínú ọkọ̀ wọn ní ọjọ́ Ajé, léyìí tó wáyé látọwọ́ àwọn afurasí jàǹdùkú. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló dẹ́rù ba àwọn aráàlú, léyìí tí wọ́n sì béèrè pé kí wọ́n rí ọwọ́ tó àwọn tí wọ́n ṣe ìwà bàjẹ́ náà kán sì fi. Bákan náà, tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, lọ́jọ́ Ìṣẹ́gun ló ní gbogbo àwọn ará abúlé ọ̀hún ni wọ́n ti sá kúrò níbẹ̀ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n sì tíì rí ẹnì kankan tó, ṣùgbọ́n tí wọ́n ti ṣe ìlérí báyìí wípé ọwọ́ ò tó gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìyẹn ti ìpínlẹ̀ Ògùn, ló ti jẹ́jẹ́ wípé àwọn rí wípé gbogbo ẹnikẹ́ni tó wọ́n fara sí wípé ó ṣekú pa ọba aláyé náà, òun náà ni wọ́n fi jófin. Abíọ́dún nínú ọ̀rọ̀ rẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé oníròyìn àgbà, ìyẹn Kúnlé Ṣómọ́rìn, ló pàṣẹ kí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè bọ́ sójú iṣẹ́ láti wá kàńdà yọ kúrò nínú ìrẹsì, kí wọ́n sì rọ́wọ́ tó gbogbo ẹnikẹ́ni tí adé ìwà bàjẹ́ bẹ́ẹ̀ bá ṣí mọ́ lórí. Gómìnà tó ṣàlàyé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bí eléyìí tó bani lọ́kàn jẹ́ ló ní ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ilẹ̀ àti ọ̀rọ̀ oyè ni kò yẹ kí wọ́n máa fa ọ̀nà tí wọ́n lè fi di wípé wọ́n fi máa ṣekú pa ẹnì kejì. Bákan náà ló ní ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú òun ló jẹ ìjọba òun lójú, tí kò sì nígbà kí àwọn ẹnikẹ́ni kí wọ́n máa ṣe ìjọba lọ́wọ́ ara wọn. Bákan náà ni ọba Aláké òun náà ló sọ̀rọ̀ wípé òun ò mọ kankan nípa aáwọ̀ tó wà. Bákan náà ni àwọn ìgbìmọ̀ Aláké lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ní àwọn kankan nípa aáwọ̀ tó wà láàrin ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ilẹ̀ tí Aláké àti ti Olówó, léyìí tó sì fura sí wípé bóyá òun ló fa ikú ọba Ọ̀jẹ́tọ́lá àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mẹ́ta, ṣùgbọ́n tí wọ́n ti gbìyànjú láti ṣe àwọn ìwádìí tó tọ́ láti rí wípé àwọn tó hùwà bàjẹ́ yìí àti ẹni tó rán wọn náà ni wọ́n fi ojú wọn kàtà òfin. Àwọn olùkọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní olú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìnígbèdéke lórí àwọn owó àjẹ́lẹ̀ wọn kan ní àwọn agbègbè náà. Comrade Ameh òun náà ló sọ ọ̀rọ̀ yìí tó jẹ́ alága ìgbìmọ̀ àwọn olùkọ́ ti ẹkùn Kubwa, tó sì fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú. Bákan náà ló ní wípé ìgbésẹ̀ náà ló jẹ́ látàrí ìwé eléyìí tí wọ́n ti pín káàkiri tó sì jẹ́ láti àjọ wọn. Àbá ló sọ wípé gbogbo àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn ọ̀hún ló di wípé àwọn alága wọn jẹ àwọn ọmọ ẹgbẹ́ wọn lówó léyìí tó sì jẹ́ owó àjẹ́lẹ̀. Bákan náà ni wọ́n tún dá sísan àwọn owó oṣù wọn àti owó ìfẹ̀yìntàn dúró látọdún 2011. Èyí tó jẹ́ aṣáájú àjọ ọ̀hún náà ló ní lára àwọn àdéhùn wọn ni wípé kí àwọn fi gígùn ìyanṣẹ́lódì wọn ti tẹ́lẹ̀ rí léyìí tó ṣe wípé ó tẹnubodò lóṣù kọkànlá. Lẹ́yìn ìgbà náà ni wọ́n sì ní wípé àwọn bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àṣẹ wọn ṣẹ lójú ẹsẹ̀, ṣùgbọ́n títí di àsìkò yìí ni wọn ò tí ì mú ìlérí wọn ṣẹ, tó dàbí ẹni wípé ọ̀rọ̀ ìpolongo náà ló gba ojú wọn báyìí tí wọn ò sì fẹ́ dá àwọn lóhùn. Bákan náà ló di wípé àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti bí ni wọ́n ṣe ìyanṣẹ́lódì láàrin ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún tó kọjá, tó sì di pé ìyanṣẹ́lódì ọ̀hún náà ló wáyé fún bí ọ̀sẹ̀ 2, ṣùgbọ́n ní báyìí ni wọ́n ti wá bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì míì láti fúnra ìjọba pé kó dáhùn ìbéèrè wọn. Ẹni tó jẹ́ ayédèrú agbẹjọ́rò kan nílùú Gusau, Ọ̀gbẹ́ni Chukwuka Jídé, òun náà ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 1 fún, léyìí tó sì wáyé látọwọ́ adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan ní Gusau. Ẹni tó jẹ́ adájọ́ tí ń léwájú ilé-ẹjọ́ náà, Sa'adu Gabar Kúnbíbọ̀ náà ló ka ìgbẹ́jọ́ ọ̀hún lákòókò ìgbà tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ ní àná tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun, léyìí tí Jídé sì ti jẹ́wọ́ wípé òun ṣe ẹ̀ṣẹ̀ náà Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní wọ́n ní ẹ̀ṣẹ̀ yíyan èèyàn jẹ àti jíjẹ́ni téèyàn jẹ́ náà ló jẹ́ ẹ̀ṣẹ̀ kan tí òfin fi fààyè gbà tó sì lè fìyà jẹ. Bákan náà ló sì ní wípé ẹ̀wọ̀n ọdún 3 ni wọ́n àti ọdún 7 òun náà ni yóò jẹ́ fún ìkọ̀ọ̀kan nínú ẹ̀ tàbí méjèèjì, tàbí kí ó san owó ìtanràn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti arákùnrin ọ̀hún, ìyẹn agbẹjọ́rò Joseph C. Eze ti Eze Eze and Co Chambers, òun náà ló ní kí adájọ́ kó fi ojú àánú wo arákùnrin ọ̀hún látàrí bó ti di wípé ó jẹ́ ẹnìkan tó ní ọmọ àti ìyàwó sílé, tó jẹ́ pé àwọn ọmọ méje náà ló wà lákàtà ẹ̀, débi wípé ó tiẹ̀ tún ti kojú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tẹ́lẹ̀ rí léyìí tó sì tún bá rawọ́ ẹ̀bẹ̀. Ẹni tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ májísírèètì òun náà ló wá gba ẹ̀bẹ̀ adájọ́ ọ̀hún pé kí Ọ̀gbẹ́ni Chukwuka Jide kó lọ sí ẹ̀wọ̀n oṣù 6 tàbí kó sanwó tó tó 50,000 owó náírà gẹ́gẹ́ bí owó ìtanràn fún wípé ó sọ wípé òun jẹ́ ẹni tí òun ò jẹ́, àti ẹ̀wọ̀n ọdún 1 lórí wípé ó yan èèyàn jẹ, léyìí tó sì di wípé bí kò bá sanwó ìtanràn ọ̀hún yóò lo ẹ̀wọ̀n ọdún méjì méjì lórí ẹ̀wọ̀n lórí ẹjọ́ kọ̀ọ̀kan. Bákan náà ni wọ́n tún fún un ní 30 ọjọ́ láti fi mọ̀ bí wọ́n yóò ṣe gbogbo ẹ̀ tàbí kí wọ́n pe ìpè ìgbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn. Bákan náà, nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀rọ rédíò ni wọ́n ti ní tó jẹ́ ayédèrú agbẹjọ́rò ọ̀hún náà ló ní wípé kí wọ́n rí wípé adájọ́ kí wọ́n ṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ fún, ṣùgbọ́n owó tó tó 50,000 náà ni kò tíì sí ní agbára ilé ẹjọ́ báyìí. Àmọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò Joseph òun náà ló ní kí gbogbo àwọn tí wọ́n bá wà bàjẹ́ bẹ́ẹ̀ kí wọ́n rí wípé wọ́n dẹ́kun irúfẹ́ ìwà ìbàjẹ́ tí wọ́n wù yìí. Àwọn ọdẹ kan ni wọ́n ní wípé gbígbìyànjú àti èròǹgbà láti pa amúlétì wọn ló jẹ́ ohun kan tó wáyé láti owú jíjẹ. Àwọn ìgbẹ́jọ́ méjèèjì òun náà ló ti di wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbà kalẹ̀ báyìí tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, léyìí tí ọwọ́ tẹ̀ wọ́n àti ẹni tó sanwó fún wọn náà fún ìwà ìpànìyàn. Gbogbo àwọn tọ́rọ̀ kàn ọ̀hún náà ni wọ́n jẹ́ olùgbé ìjọba ìbílẹ̀ Ganye ní ìpínlẹ̀ Adamawa. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn oníròyìn látọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn DSP Sulaiman Nguroje, òun náà ló dárúkọ gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ fún ẹ̀ṣẹ̀ ọ̀hún, ìyẹn Yohana Gaius tó jẹ́ ẹni ọdún 55, Maxwell Amajoda ẹni ọdún 38. Àwọn tí wọ́n jẹ́ ọdẹ méjèèjì ọ̀hún àti àwọn olùgbé abúlé Dẹ́tì òun náà ni wọ́n lọ gba arákùnrin kan, Abdullahi Musa, ìyẹn ní ọdún 29, fún iṣẹ́ náà. Àwọn afurasí ọ̀hún náà ni wọ́n jẹ́ wípé wọ́n ti gba arákùnrin kan tí wọ́n sì san owó tó tó 400,000 fún, ìyẹn ₦400,000, láti bá àwọn jí arákùnrin kan, Lawal Emmanuel, tó jẹ́ ẹni ọdún 48, kí ó sì ṣekú pa á, tó sì tún jẹ́ àgbẹ̀, léyìí tó onítọ̀hún náà sì tún jẹ́ amúlétì wọn, léyìí tí wọ́n ní wípé àwọn ní àwọn ọ̀rọ̀ kan lòdì sí i. Àwọn afurasí náà ni wọ́n gbìyànjú láti pa amúlétì wọn fún wípé ó ń ṣiṣẹ́ kárakára tó sì tún gbé ìgbé ayé tó dáa ju tiwọn lọ. Ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá gbà sílẹ̀ yìí òun náà ló di wípé wá jẹ́ kí wọ́n rọ́wọ́ tó àwọn afurasí náà ní ọjọ́ 24 oṣù kínní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn afurasí náà nínú ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ní wípé wọ́n ti fún arákùnrin ọ̀hún ní owó náà láti ṣe iṣẹ́ náà, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá òun náà ló wá di wípé wọ́n ti gbé òṣùbà káre fún wọn lórí ipa ribiribi tí wọ́n kó, tí wọ́n sì ti dáàbò bo ẹ̀mí arákùnrin tí wọn ò mọ̀ náà, àti wípé wọ́n tún pọ̀wọ́ àwọn àwà àbàjẹ́ yìí láti má ṣe gba ẹ̀mí onítọ̀hún. Iléeṣẹ́ ààrẹ ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ò san iye owó kan láti tẹ̀síwájú pẹ̀lú mímọ bí wọ́n ò ṣe mú àdínkù bá owó epo bẹtiró. Bákan náà ni wọ́n nítorí pé orílẹ̀-èdè yìí wọ́n lè má tún ní àǹfààní mi ju kí wọ́n tún tẹ̀síwájú láti máa yá owó lọ. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn àgbà pàtàkì sí iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Fẹ́mi Adésínà, ló sọ̀rọ̀ yìí lórí ètò kan lórí amóhùnmáwòrán ti Channels. Ọ̀rọ̀ epo bẹtiró yìí náà ni wọ́n ní kò dúró sójú kan, bó ti di wípé iye tí wọ́n ń tà náà ló lọ láti náírà 82 báyìí, 82, léyìí tó sì tún di wípé látòrí náírà 142 báyìí tó sì di wípé ó ti di náírà 75 láwọn ilé epo káàkiri, léyìí tó sì tún ti kéré ju iye tó yẹ kó jẹ́ lọ. Àmọ́ ní oṣù kẹfà 2021 náà ní tó jẹ́ adarí àjọ NNPC Mele Kyari ló ní wípé iye tí wọ́n ń ta jálá epo bẹtiró yìí òun náà ni kò yẹ kó ju náírà 280 lọ, nígbà tó ti rí pé owó ọ̀hún náà ló tún ti wálẹ̀ báyìí tó sì tún ń tà ní iye tó wà tẹ́lẹ̀ rí. Àmọ́ ìṣèjọba aláṣẹ Buhari òun ni wọ́n ti ní ìpinnu wípé wọ́n yọ ìrànwọ́ owó orí epo bẹtiró kúrò ní ọdún tí a wà yìí, tí wọ́n sì ti ń gbìyànjú láti ta gbogbo akitiyan wípé gbogbo ọ̀rọ̀ náà òun náà ará ìlú.
Alága ìjọba ìbílẹ̀ Chibok ní ìpínlẹ̀ Borno, Umar Ibrahim, ló ti fìdí ikú èèyàn mẹ́rin múlẹ̀ lákòókò ìkọlù àjọ ISWAP láwọn agbègbè wọn ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ní òpin ọ̀sẹ̀. Bákan náà ló kéde wípé wọ́n tún jí àwọn 24 míì gbé. Nígbà tó ń bá gómìnà ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀, Ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, lákòókò ìgbà tó ṣàbẹ̀wò sí Chibok, alága ọ̀hún ló ní àwọn agbésùnmọ̀mí yìí ló ti di wípé ìkọlù wọn sí agbègbè Chibok òun ló ti ń lọ lemọ́lemọ́ jù, látàrí bó ti di wípé igbó Sambisa níbi tí àwọn jihadi wà òun náà ló súnmọ́ wọn. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ láti ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ gómìnà sọ, ìyẹn Isa Gusau. Ibrahim gẹ́gẹ́ bó sọ ló ní àwọn èèyàn tí wọ́n tó 24 náà ni wọ́n ti jí gbé nígbà tí àwọn agbésùnmọ̀mí ṣekú pa èèyàn mẹ́ta. Bẹ́ẹ̀ ló lè sọ lójú pé àwọn ilé tí wọ́n lé ní 100, tó sì tún di wípé àwọn ìmíì, àwọn ilé ìtajà, àwọn ilé ìjọsìn káàkiri náà ni wọ́n tún dáná sun pẹ̀lú àwọn ọkọ̀ bíi mẹ́jọ àti kẹ̀kẹ́ márúwá mẹ́ta. Gómìnà wa ní wípé ó bá wọn kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, tó sì tún pàṣẹ wípé kí wọ́n ṣe àbẹ̀wò sí gbogbo àwọn ibi tí wọ́n bàjẹ́ ọ̀hún, léyìí tó sì tún ní wípé kí wọ́n wá bí ọ̀nà ààbò agbègbè Chibok bí ó ti tún múnádóko ju tẹ́lẹ̀ lọ látàrí bí ìkọlù yìí bó ti ń wáyé lóní lemọ́lemọ́ jù. Nílẹ̀ òkèèrè, Pope Francis òun ló ti pe ìpè fún àlàáfíà ní orílẹ̀-èdè Ukraine ní ọjọ́ Ọjọ́rú, bó ti di wípé ó ti rawọ́ ẹ̀bẹ̀ láti yàgò fún ogun ní ilẹ̀ Europe. Bákan náà ló ní àwọn ò tún fẹ́ ogun mọ́, pàápàá lákòókò ìgbà tó ti di wípé ogun eléyìí tó wáyé kẹ́yìn yìí, ìyà ibi ló jẹ àwọn èèyàn débi wípé kò sí ìwà eléyìí tó tẹ́ni lọ́rùn, pàápàá ìwà ọ̀dájú náà tún lè kàn. Ó wà ní orílẹ̀-èdè Ukraine náà ló fi àlàáfíà, tó sì pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olódodo níbẹ̀ láti gbàdúrà fún àlàáfíà Ukraine. Ní ọjọ́ Àìkú náà ní Pope ọ̀hún, ìyẹn Bishop náà, ló fi àìdùnnú rẹ̀ hàn nípa ìpayà tó ti ń wáyé ní orílẹ̀-èdè náà àti bó ti di wípé ọ̀rọ̀ ẹ̀ṣọ́ aláàbò bẹ̀ náà ló ti mẹ́hẹ̀. Ní ọjọ́ Ọjọ́rú náà ló wá ní wípé kó jẹ́ ọjọ́ kan tí wọ́n fi ṣe àdúrà fún orílẹ̀-èdè ọ̀hún látàrí bó ti di pé ìpayà wà láàrin Moscow àti Washington tó lórí ilẹ̀ Ukraine tí wọ́n sì ti fi máa fi igagbága, lẹ́yìn tó ti di wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n tó 100,000 ni wọ́n wà ńbẹ̀ báyìí. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia, Vladimir Putin, òun náà ló kọ̀ tó sì ní òun mọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tí Pope Francis ti pèpè pé kí wọ́n bẹ̀rẹ̀ àdúrà fún orílẹ̀-èdè ọ̀hún kí àlàáfíà lè bá jọba. Lábala ìròyìn eré ìdárayá, ọjọ́ kan lẹ́yìn ìgbà tí wọ́n lé ikọ̀ Super Eagles kúrò nínú ìdíje tí AFCON tó ń lọ lọ́wọ́ báyìí ló ti di wípé owó ti orílẹ̀-èdè Cameroon iye tí wọ́n ná òun náà ló dàbẹ̀ ní wípé nǹkan ti ṣe ní ọjà pàṣípààrọ̀. Ọjà yìí náà ló di wípé owó Cameroon òun náà ló ti wá wà ní ipò tó lágbára sí báyìí pẹ̀lú owó ti orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà tí àwọn tí ikọ̀ Super Eagles ti dé àtàwọn ogunlọ́gọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù, àwọn adarí ìdíje eré bọ́ọ̀lù àtàwọn akóròyìnjọ lẹ́ka eré ìdárayá wọ sí orílẹ̀-èdè náà. Látìgbà tí wọ́n ti wá débẹ̀ náà ló ti wá di wípé àwọn ikọ̀ ọ̀hún pàápàá ni wọ́n ti tún ní àwọn tí wọ́n ṣe lórí owó orílẹ̀-èdè Cameroon. Ní báyìí náà ni wọ́n ti wá rí wípé láti ìgbà tí ikọ̀ Super Eagles ti na ikọ̀ Tunisia ní ọjọ́ Àìkú náà ni wọ́n ti fracas lòun náà ti já wálẹ̀ lónírànràn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. A ti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Adéyanjú ni ló ti sọ̀rọ̀ sí Tinubu lórí èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lọ́dún 2023, tó sì ní ẹ̀wọ̀n ló yẹ kí Tinubu wà. Bákan náà la mọ́ sétí gbọ́ pé Afẹ́nifẹ́re ni wọ́n ti ń gbìyànjú láti ṣe àgbéǹde ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n sì dúró lórí ọlọ́pàá ìpínlẹ̀ àti àtúngbéyẹ̀wò ìwé òfin. Lórí ikú ọba aláyé ní ìpínlẹ̀ Ògùn, àwọn ọlọ́pàá ni wọ́n ti rí àwọn àkọsílẹ̀ kan tí gómìnà Abíọ́dún sì béèrè wípé kí wọ́n rọ́wọ́ tó àwọn tó ṣekú pa ọba aláyé náà. Àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Àbújá tún di títì pa lẹ́yìn ìgbà tí àwọn olùkọ́ wọn yan iṣẹ́ lódì. Ní ilẹ̀ òkèèrè, Pope Francis òun ló ti pèpè fún àlàáfíà lórílẹ̀‐èdè Ukraine. Lábala ìròyìn eré ìdárayá, owó tí wọ́n ná ní orílẹ̀-èdè Cameroon òun náà ló ti ní àkóbá báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ Super Eagles ti kúrò nínú ìdíje ti AFCON. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá ó tún máa pàdé, Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín.